Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ẹ pẹ̀lẹ́ o, ìpínlẹ̀ ọmọlúàbí. Ẹ pẹ̀lẹ́ o, gbogbo. Ǹjẹ́ kí mi máa kí n lẹ́yọ kọ̀ọ̀kan. Mẹ́wàá láka lorúkọ tèmi. Ìjẹ̀ṣà ni mí, mọ́dù àpọ̀nàdà, ọmọ ẹlẹ́ni àtẹ́ẹ̀ká, ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀. Mo kí Òṣogbo òròkì, òròkì àsálà. Mo kẹ́dẹ màpó àrógùn. Mo kí Ìkìrun àgùnbẹ́ onílé òbí. Mo kí Ìlá Ọ̀ràngún. Mo kí Ifẹ̀ òòyè, Ifẹ̀ òdáyé, ibi ojúmọ́ tí mọ́ wá. Mo kí Ìwó, ọmọ akọ́lé mọ́ fi ilẹ̀kùn sí i. Ah, mo kẹ́sà òkè, mo kí Bòkun. Mo kí mélòó ni mo ti tanná wá, mo ti tanná wá náà. Ìlú mélòó ni mo fẹ́ rántí tó wà lọ́ṣun báyìí? Gbogbo ìlú ńláńlá lọ́balọ́ba tó wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni mo kí. Ṣe dáadáa ni olówó orí mi, ọkọ mi, mo kí yín náà, ẹ káàbọ̀, ẹ kú àtìlẹ́yìn mi, ẹ kú wípé wẹ̀yìn rẹ wò bó lọ́mọ ogun, bó lọ́mọ ogun. Ó ṣe olówó orí mi, ọkọ mi, ọmọ Àkúrẹ́ olóyè mẹ́kùn, ibi tó ti mú dà sílẹ̀ múgi hàn nípa ni. Ẹ pẹ́ fún mi, omi níwá yín tí o èjìká ni yín, ẹ ní yẹ̀ láéláé lágbára Ọlọ́run. You are welcome, olówó orí mi. Ah, mo kí gbogbo yín o, Bashiru Fẹ́mi Umar, mo kí Amusat Sharafudeen Ọláwálé, mo kí Kuti Eski Babátúndé, gbogbo ẹ̀yin ọmọ Ọ̀ṣun tó wà ń bí, mo kí yín. Gbogbo ọmọ ìmọ́lẹ̀ tó wà ń bí, mo kí yín. Torí níwọ̀n ọ̀gbà tó bá ti wà ní ìpínlẹ̀ ọmọlúàbí, tí ìmọ́lẹ̀ náà sì mọ́lẹ̀ dọ́dọ̀ ẹ, tó mọ́lẹ̀ dé ìlú ẹ, inú ìmọ́lẹ̀ ló wà, ò ní bọ́ sínú òkùnkùn. Ọ̀rọ̀ kan là parí lánàá. Èèyàn kan ńlá tó wà informed, tó yẹ kó enlighten wa, ló ń bá wa sọ̀rọ̀ lórí rédíò asọ̀rọ̀mágbèsì lánàá ni mo bá yarí, ni mo ní, "Honourable, ọ̀rọ̀ yín ò ń ṣe wípé ẹ máa pè wọlé, a máa pè yín wá sí orí ètò yìí ni tẹ́ ẹ máa wá là wá lọ́yẹ̀." Ìbùkún, wá wá fún mi lómi sínú kọ́ọ̀pù mi. Tẹ́ ẹ máa wá là wá lóye gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, tẹ́ ẹ máa sọ̀rọ̀, tẹ́ ẹ máa fi ẹ̀rí máa jẹ́ mi nìṣó tì í. Mo ti sọ, èmi ò ní party affiliation kankan. Wò ó, kó jẹ́ SDP ló ń ṣe dáadáa ní ìlú tí mo mọ̀, nìṣó níbẹ̀ ni kó máa lọ bẹ́ẹ̀. Kó jẹ́ LP ló ń ṣe dáadáa, nìṣó níbẹ̀ ni. Mi wá lè sọ tọ̀la o, mi lè sọ ilẹ̀ tó máa mọ́la o. Lénìí o, èmi ń ṣe ọmọ ẹgbẹ́ kankan. I am for the masses. Ẹni tó máa mú ìdẹ̀ra dé, ṣómi tútù ni, ẹni tó máa mú ìdẹ̀ra dé, tó máa mú ìfọ̀kànbalẹ̀ dé, tó máa mú ayé rọrùn fún èmi àti ìwọ. Torí àwa la mọye tá à ń ra pọ̀nmọ́ tẹ́lẹ̀, àwa la mọye tá à ń rà ní ìsìn. Amọye tá à ń rẹja tẹ́lẹ̀, àwa la mọye tá à ń kó lé lórí ní ìsìn. Gáàsì ní ìsìn, tẹ́lòmíì bá ti fi salary ẹ̀ fill gáàsì 25 kg, owó ti tán. Bẹ́lòmíì bá ti ràpò rice kan, salary ti tán. Salary yìí náà sì fi tọ́ àwa. Salary yìí fi tọ́ àwa tá a fi lọ yunifásitì. Kí ló wá dé tí gbogbo ètò ọrọ̀ ajé, kí ló dé tó dojúrú? Kí ló ṣẹlẹ̀? Ẹ wá ní èmi á wá sọ, màá wá lóyà sẹ́ni tó ń febi pa wá, màá lóyà sẹ́ni tó ń dààmú wa. Irú lóyà rádaràda wo nìyẹn nígbà tí ṣe pé wọ́n fi ìyá mi yáwó lọ́wọ́ wọn, nígbà tí ṣe pé mo bá wọn jẹ, àbí tó yẹ pé mo bá wọn ṣàpapín? Ẹni bá ń tọ́jú ará ìlú, ẹni bá ń ṣe dáadáa sára ìlú, ẹni bá fẹ́ rere aráàlú láláàlú máa tẹ̀lé. Tá a bá dẹ̀ ti ń sọ ẹ̀rí mọ́ jẹ́mi nìṣó, a máa máa fi tì í. Ìdí nìyí tá a fi pe Honourable Adéwálé, Honourable Fámilúsì, wípé kí wọ́n wá, Ọládélé Isaiah, pé kí wọ́n wá là wá lóye, ká wá gbọ́ lẹ́nu àwọn ọmọ Ọ̀ṣun gangan gangan gan, kó mọ́kàn jẹ́ wípé mẹ́wàá lákàkàn fẹnu ya map. Kí ló ń ṣẹlẹ̀ lọ́ṣun gangan gangan? Honourable, ṣé network ọ̀dọ̀ yín ni? Ah, good, good.
Mo ti rí.
Good. Mi ní introduce yín, ẹ̀yin lẹ máa introduce ara yín. Ẹ káalẹ́, ẹ káàbọ̀. A dúpẹ́ lọ́wọ́ yín tá a fún yín ní short notice, tá a kàn sọ bẹ́ẹ̀ ṣákálá náà, tá ẹ̀ fojú pa wá rẹ́ pé kí ni olóṣèlú ni, kí ló mọ̀ nípa òṣèlú tó ń command pé kí wọ́n máa bọ̀ lórí kinní. Ẹ ṣé tẹ̀ fojú pa wá rẹ́. Ẹ kú iṣẹ́ ìlú, Ọlọ́run wà pẹ̀lú yín. Ẹ káàbọ̀ sà.
Ẹ ṣé, ẹ ṣé gan, mo dúpẹ́, alájà.
Yes sir.
Mo kí yín, ẹ kú iṣẹ́, ẹ kú àtàárọ̀ o.
Yes sir.
Mo kí gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà níbi tí wọ́n ti ń wò wá.
Yes sir.
Mo kí gbogbo àwọn èèyàn pátápátá tán wà ní abroad, àwọn tí wọ́n wà káàkiri orílẹ̀-èdè àgbáyé, níbikíbi tẹ́ bá wà tẹ́ ń wò wá.
Yes sir. Yes sir.
Mo kí yín o, ẹ kú àtàárọ̀, ẹ kú iṣẹ́ o.
Yes sir.
Lágbára Ọlọ́run, ìgbà yìí á san wá, á tù wá lára o.
Àmín.
Orúkọ tèmi ni Fámilúsì Ọládélé Isaiah láti ìlú Iléṣà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, tí mo fi ìgbà kan rí jẹ́ akọ̀wé afúnṣọ́ ti ìjọba ìbílẹ̀ àárín gbùngbùn ìwọ̀ oòrùn, ìyẹn Iléṣà West Central LCDA, níbi oṣù bíi 3, 4, 5 sẹ́yìn. So a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. So mo kí yín, ẹ kú iṣẹ́.
Ẹ káàbọ̀, a dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ti introduce ara yín, a fẹ́ go straight to the point ni. Níbi tá a parí ẹ̀ sí lánàá la fẹ́ kẹ́ ẹ ti bá wa yànnà náà. Ṣé wá rí ànídá gbogbo ẹ̀ pọ̀? Ibi tí mo ti kọ́kọ́ fẹ́ kẹ́ ẹ bá mi sọ, kẹ́ ẹ bá mi ṣàlàyé ọ̀rọ̀ kan tẹ́ ẹ sọ tí ò jẹ́ kí n sùn lánàá ni mo fẹ́ kẹ́ ẹ ti bẹ̀rẹ̀. Ẹ sọ, à ń sọ̀rọ̀ nípa owó oṣù, honourable. À ń sọ wípé gómìnà Adémọ́lá Adélékè pé yàtọ̀ sí 70,000 minimum wage, wọ́n fi 5,000 kún, 75,000 náà ń san fún aráàlú.
75,500.
75,500, pé table tán tún gbé sílẹ̀ ó favour àwọn òṣìṣẹ́ débi wípé lọ́jọ́ tí wọ́n rí ṣe ni àwọn kíní scale wọn, ṣe ni àwọn people yẹn, ṣe ni wọ́n ń jó tí wọ́n yọ̀. Ìyẹn bẹ́ẹ̀. A sọ̀rọ̀ pensioner, mo rán yín létí ni o. A sọ̀rọ̀ pensioner, yàtọ̀ sí wípé wọ́n sanwó oṣù àwọn bàbá yẹn. Ẹ wò ó, kán gbé láàbù tí yín o, pé yàtọ̀ sí wọ́n tí wọ́n sanwó oṣù àwọn bàbá yẹn, wọ́n tún wá fún wọn ní extra 25,000. Pé torí pé bí ètò ọrọ̀ ajé Nàìjíríà ṣe rí lásìkò yìí, kówó wọn lè tó wọn ná. Àmọ́ kinní kan lẹ wá sọ tó catch attention mi. Ẹ ní gbèsè half salary bí ọdún bíi mélòó kan sẹ́yìn tí àwọn predecessors, àwọn tó ti ṣe ìjọba kí gómìnà tó débẹ̀, ẹni wọ́n ń san mí tí ìgbàgbọ́ sà. Ẹ bá mi ṣàlàyé báwo ló ṣe jẹ́.
Well,
Mi lè sùn, mi lè parọ́.
Alájà, lẹ́ẹ̀kan sí mo kí yín.
Yes sir.
Ẹ ṣe rí, mo sọ nǹkan kan lánàá nígbà tá à ń sọ̀rọ̀. Mo ní gómìnà wa, ó máa ń sọ nǹkan kan wá ní ẹ̀yin tí ẹ bá ń sọ̀rọ̀ nípa àwọn, wọ́n á ní nǹkan tí àwọn ò bá ṣe, ẹ má sọ pé àwọn ń ṣe é.
Allahu Akbar.
Yáà, wọ́n ní nǹkan táwọn ò bá ṣe, ẹ má sọ pé àwọn ń ṣe o. Nǹkan táwọn bá ti ṣe ní kẹ́ ẹ sọ. Inú mi dùn pé nígbà tẹ́ ẹ gbé mi wá sórí ètò yín lánàá, tí mo join, tí mo kọ́ wọlé, ẹ gbé mi wá, tí mo pè wọlé, torí live program lẹ ṣe pé àwọn èèyàn lóore ọ̀fẹ́ fi nọ́mbà síta. Èmi náà wá lóore ọ̀fẹ́ nígbà yẹn, mo pè wọlé, mo fi ṣàlàyé èyí tí mo sọ lánàá. Ṣe rí nǹkan tí mo sọ yẹn, mo sọ, mo tún tún sọ. Ìgbà tí mo ń sọ lánàá, ẹ rí i pé lórí comment section, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ń bẹ̀ pé ah, Nǹkan tí Fámilúsì ń sọ, bó ṣe ń sọ ló ṣe rí o. Now, ẹ jẹ́ n sọ nǹkan kan fún yín.
Yes, sir.
Eléyìí tẹ́ ẹ bí ní, ẹ jẹ́ kọ́kọ́ mu kálá.
Yes, sir.
Lẹ́ni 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 lẹ́ni, like about few hours ago, mo tún kọ́kọ́ fẹ́ sọ fún yín wípé àwọn the original owners of the house salary tán ní house salary gangan gangan tán jẹ lówó, ìyẹn làwọn òṣìṣẹ́ ìjọba o.
Yes, sir.
Gómìnà Adémọ́lá Adélékè tún ti san another house salary lẹ́ni yìí. Èní ni on the 5, òní ni on the 6. Ó tún ti san Ó ti san fún gbogbo òṣìṣẹ́ ìjọba.
Ẹ jọ̀ọ́.
Inú òṣìṣẹ́ ìjọba ń dùn lọ́wọ́lọ́wọ́ mo ṣe ń bá yín sọ̀rọ̀ lálẹ́ yìí.
Èèyàn kan bí ó ní, "My daddy was part of the beneficiary that received his half salary despite the fact that he has retired."
Hours. Good. Èmi náà ń kà báyìí. Lẹ́ni lẹ́ni wọ́n ti san, ó ti wá mú kó jẹ́ oṣù 8 nínú 30 months tí àwọn ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n jẹ for 12 years. Gómìnà ti san lẹ́ni, ó tún ti san lẹ́ni. Gbèsè tí Adémọ́lá Adélékè ò jẹ ló ń san o, tí ò jẹ.
Allahu Akbar.
Yóò a máa ń sọ nǹkan kan, wọ́n á ní government or governance is continuum. Ìjọba máa ń tẹ̀síwájú ni. Ẹni tó bá ti jẹ́ ìjọba, ó ti inherit both liability and asset of the government. Gómìnà Adémọ́lá Adélékè tún ti san lẹ́nìí, ó ti san míì. Eléyìí tẹ́ wá sọ tí a wá ń sọ lánàá wípé àwọn the political functionaries tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú APC ìyá tó yẹ pé ńgbà yẹn náà táwọn náà wà tí wọ́n jẹ́ ẹgbẹ́ òṣèlú APC nígbà yẹn, táwa wà lẹ́gbẹ́ alátakò ńgbà yẹn, táwa l'opposition, bí ìjọba APC ṣe ń jẹ àwọn òṣìṣẹ́ lówó half salary ni wọ́n ń jẹ àwọn yẹn náà. Ṣàpẹ́ the same time tó bá ti san half salary náà ni wọ́n máa ń sanwó àwọn political functionaries. Àwọn yẹn náà ń gba half salary nígbà yẹn.
Nǹkan tó mì pẹ̀lú political functionaries, ẹ bá wa ṣàlàyé nǹkan tẹ́ ẹ mì pẹ̀lú political functionaries.
Political functionaries ni àwọn tó bá jẹ́ wípé wọ́n jólóṣèlú, ṣùgbọ́n tí ìjọba gbà, tí wọ́n fún ní appointment, tí wọ́n fún nípò, tí wọ́n yàn sípò kan tàbí míì nínú ìjọba.
Bí àwọn SA, àwọn PA.
Wọ́n ṣe SSA, àwọn special adviser, àwọn tó wà ní council, bóyá àwọn caretakers tàbí àwọn commissioners tàbí àwọn kan tó irrespective of political position téèyàn bá wà. Nígbà yẹn, ọmọ pé ńgbà tá APC wà ń bẹ̀, àwọn ọmọ ẹgbẹ́ wọn náà máa yàn sípò. Kò ní yá wọn lè yan ọmọ ẹgbẹ́ òṣèlú PDP sípò ńgbà yẹn.
Kò bọ́ sí.
Àwọn ọmọ ẹgbẹ́ wọn tó yàn sípò ńgbà yẹn tí wọ́n jẹ wọ́n ní house salary, gómìnà ti ń san house salary. Bọ́n ṣe ń san fáwọn òṣìṣẹ́ náà san fáwọn yẹn náà.
Ẹ sọ fún mi wípé former SA nínú ẹgbẹ́ òṣèlú APC báyìí tí ò sí nínú ìjọba mọ́.
Bẹ́ẹ̀ ni, tí wọ́n ti ṣèjọba lọ.
Ìjọba jẹ́ ìjọba tó sìn nígbà yẹn tí wọ́n jẹ́ ńgbà wọ́n gbà lọ́wọ́ Adémọ́lá lẹ́nìí.
Aláàjà, ọ̀pọ̀lọpọ̀ wọn, tẹ́ ẹ bá bí wọn ẹni kan print statement of account wọn fún yín kí gómìnà Adémọ́lá Adélékè tó gbépò, ẹlòmíì ò ní wọn kọ́bọ̀ sínú àkáǹtì mọ́nú wọn. Wọn ní wọn kọ́bọ̀ sínú àkáǹtì mọ́. Excuse me. Gómìnà Adémọ́lá Adélékè ń san house salary tí ìjọba wọn jẹ wọ́n. Ìjọba wọn ló jẹ wọ́n for 12 years tí wọ́n rí san o. Gómìnà Adémọ́lá Adélékè ń san. Kò fi ṣe wípé ṣebí wọn sọmọ ẹgbẹ́ òṣèlú PDP, kò fi ṣe pé ṣebí ó nígbàgbọ́ wípé ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun náà ni wọ́n sì ń gbà yẹn. Ó dẹ̀ rí, ó mọ kínní kan wípé wọ́n ní ogún aláàárù, wọ́n ní kò kì í gbẹ ní. Gómìnà dẹ̀ ń sanwó fún wọn. Bó ṣe ń san fún àwọn òṣìṣẹ́ ìjọba ló ń san fáwọn yẹn.
Kò mà sẹ́ni tó mo máa ń ka comment, honourable, kò mà sẹ́ni tó sọ.